Àdìgún má bínú, mo fẹ́ yà lórí. Balẹ̀ balẹ̀, I know them dey fear me. That's why some of them no fit near me. Mi ò lọ́kọ̀ mọ́dì, mi ò dẹ̀ gbógun lórí. Ìwà wọn ló máa mọ̀ ọmọ ṣòkì kẹ́. Ẹ sọ fún wọn kọ́ máa kọlù mí, kọ́ máa kọlù mí, kọ́ máa kọlù mí. Mo gbóná bí rẹ̀ ṣe tẹ̀kọ̀ dá. Wọ́n ṣàbọ̀ sí mi lágbà promoter. Mo dàbí lálùdé, mo dàbí dádúró. Ṣebí dòní ní ẹ̀lẹ́ dá mi dúró. Lọ́run lọ́kọ́ lè gbè dádúró mi dádúró. Aláìpẹ́ Yorùbá kan. Kọ́mi lyrical bomber, viper tiger. Mo lẹ́nu mo nígbà mo nọ́fà mo náà ẹ̀ta. Má lọ súnmọ́ mi kó má lọ fọ́ lórí. Ṣé é àgbẹ̀ṣà abẹ́ẹ̀dígò? Má lọ bẹ́sà ọmọ gbogbo wọn lè bẹ́ẹ̀ lígò. Punchline lẹ́nu mi bí ẹ̀ṣẹ̀ bá ṣàlí. Owó ya ṣàlí, wọ́n ṣohun tó ń pàtì. Ọdún àgẹ̀mọ́ yàtọ̀ sálówó ìpàtì. Mo ń bínú, mo ń bínú gidi gan. Mo ń gbóná bí ti bá dùkú mi. Bàbá pàdé mi ní ṣòwò dẹ̀ máa ṣàbòsí mi. Wọ́n mọ̀ pé kú bàbá ẹ̀yẹ ti súre fún mi. Ògùn lákàyè mi ò mú ṣìnáàbù mọ́ o. Ẹkùn lálẹ́ sí kẹ́fì sí rákì mọ́. Wá pé lọ́kàdí mo dàbí ṣàgbọ̀nà. Ṣé má ti rí mi kẹ́yà má fọkàn náà? Ọlá mi máa dé, mo máa lójú bàbá yìí máa dé. Báwọn ní tíátà mo dàbí ọdún ládé. Ta ló ta lọ ṣá?
Bàbá wa ń dé. Ẹ ṣé gan. Ẹ kálẹ́, ẹ kálẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kú ìyálẹ̀ta. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí, bọ́dà yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, ọmọ yín ni o. Ààrẹ Almaroof lórúkọ mi. Ìbòsí ńlá ni mo fẹ́ pariwo nítorí pé ó come to my attention. Àbúrò mi yìí pè mí, ó ṣàlàyé. Àwọn ọmọ kóòtù òjìrè a ní nǹkan kan tí wọ́n pè ní Oya Award. Ọmọ Oòduà ni olórí kìíní náà, ó ń jẹ́ Wálé Adéọba. Wálé Adéọba jẹ́ ògbóǹtarìgìrì ọmọkùnrin nílẹ̀ bókòtù òjìrè. Wálé Adéọba jẹ́ ẹnìkan tó yẹ pé ó ń ṣiṣẹ́ fún ọmọ kóòtù òjìrè. Wálé Adéọba yìí ọmọ ńlá ni. Ó fún ọba ní award, ó fún ìjòyè, ó fún ẹrú, ó fún ọmọ. Àwọn nínú award náà 2020, èmi Ààrẹ Almaroof gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí wọ́n kà ní olórí Yorùbá, mo gbà nínú award náà. Award tí mo dẹ̀ gbà yìí kò ní nǹkan kan ó ṣokùnfà Sunday Igboho olójẹ́ kan fún mi ní award náà. Inú mi dùn gan. Kí ló wá dé tọmọ wa ọkùnrin yìí ó wá ṣe nǹkan kan lẹ́nujọ́ mẹ́ta yìí pẹ̀lú award náà? Àwọn agbénipa wọn wá ń dààmú ọmọ yìí. Ẹ dákun, ẹ bá fi Wálé Adéọba lẹ̀. Ẹni tó bá lágbára nínú yín, ẹni tó bá mọ̀ pé òun láyà bí ìbọn, ẹ ṣe lọ bá Sunday Igboho. Ṣé wàhálà wà nínú pé kéèyàn tún ṣe award ni? Ẹ wá bẹ̀rẹ̀ sí ní threatening ọmọ yìí, ẹ ń threatening ẹ ń threatening ẹ. Eléyìí ò ṣe nǹkan tó bójú mu, eléyìí ò ṣe nǹkan tó dáa. Lórí pé ó ṣe award, Yorùbá ń pè é, Fúlàní ń pè é. Ẹjọ́ torí Ọlọ́run, ẹ̀yin ọmọ kóòtù òjire, ṣebí one voice la pè é. Kí ni ẹni tó ń fúnyàn l'award, kí ló ní ṣe pẹ̀lú pé kẹ wá máa dá láàmú, kẹ máa lé kiri, ẹ wá ń pe aago ẹ̀ ní mẹ́sàn-án mẹ́wàá? Ẹjọ́ torí Ọlọ́run, ẹ bá fọmọkùnrin ilẹ̀ ẹ má ṣọmọ ọlọ́mọ léṣe, ẹ má pa fún yẹ ẹ. Ó níyàwó lọ́mọ, ó lẹ́bì. Ẹ dákun torí Ọlọ́run, ẹ release Wálé Adéọba, ẹ filẹ̀, ẹ má yọ lẹ́nu, ẹ má threaten ẹ mọ́. Ó ti pe Sunday Igboho, ti súnmọ́. Kí ló dé tẹ̀ ń threaten ẹ? Ẹ ṣe gbá gbogbo kẹ máa threaten Igboho tẹ́yìn bá lórí láyà. Ó ṣe jẹ́ òun lẹ wá ń lẹ̀ dímọ́, ẹ wá ń ṣọmọ yìí. Ẹni kó wá ṣe tábì fún yín ní Kàbà, irú ọ̀rọ̀ wo nìyẹn? Kó wá ṣe tábì fún yín ní Kẹ́bì, ẹ dẹ̀ ní kó pàdé yín nìbàdàn. Ẹ jọ tó lọ, ẹ má threaten ọmọ ọlọ́mọ mọ́. Ẹ fi lọ́rùn lẹ̀, ẹ fi lọ́rùn rẹ̀, kò jẹ́ bí tèmi. Torí ọ̀rọ̀ yìí, ọmọkùnrin yìí ó ti fi okun ẹ̀, ó fi kọ́ yín lọ́rùn. Tó tí nǹkan bá ṣe, gbogbo yín náà máa wárí o. Network ti le gan. Ìgbà kan làwọn èèyàn máa ń ṣe pé kíní kan network tó wà ń gbòòrò. Ẹ fi ọmọ ọlọ́mọ lọ́rùn lẹ̀.
Ògo Yorùbá, Ògo Yorùbá 2021. Ẹni tó bá ti rí ẹ̀gbẹ́ mi lọ́wọ́ àlàáfíà mi, wọ́n á rí wípé Ògo Yorùbá ló dúró yìí. Táwa ni mò ń perí bàbá mi Sunday Adéyẹmọ, tí gbogbo èèyàn mọ̀ sí Ìgbòho Òòṣà. Ẹ káàsán, bàbá mi.
Ẹ káàsán.
Ògo Yorùbá, láìsí irú ẹ̀yin kò sí irú àwa nínú Ògo Yorùbá. Kí la lè sọ nípa Ògo Yorùbá?
Ohun tí mo lè sọ nípa náà ni pé eléyìí ó máa jẹ́ kí gbogbo àwa Yorùbá ká lè máa ríra wa, láti máa bára wa sọ̀rọ̀.
Then láti lè máa mọ ibi tí ọ̀rọ̀ Yorùbá dé dúró, ètò tó dáa ni láti mọ kóra wa jọ, láti máa bá a sọ̀rọ̀, ńbo là ń lọ, ńbo la ti ń bọ̀, ńbo nìkan dé dúró, báwo la sì máa ṣe, báwo ni ìyà sì ń jẹ wá sí, báwo la sì lè gbìjà ara wa. So irú ètò yìí, ó jẹ́ ètò tó dáa láti lè mọ jẹ́ kó máa wáyé lẹ́ẹ̀kọ̀ọ̀kan títí títí tọ́lọ́run fi bá wa ṣe tí ó fi gbé wa débi tá à ń lọ.
Àmín. Kí wá ní àdúrà yín àti ìmọ̀ràn yín sí gbogbo Yorùbá lápapọ̀?
Àdúrà mi àti ìmọ̀ràn mi sí gbogbo ọmọ Yorùbá lápapọ̀ ni pé mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá jẹ́ ká ṣera wa lọ́kàn, ká dúró tira wa, ká má máa bara wa jẹ́, ká dẹ̀ má máa gbẹra wa lẹ́sẹ̀, so kí á lè tètè débi tá à ń lọ. Àdúrà mi dẹ̀ ni pé kọ́lọ́n tó láyé tọ́lọ́run, àwọn tó nílẹ̀ Yorùbá, kọ́lọ́n jẹ́ kí wọ́n dúró tì wá, kí Yorùbá lè gòkè àgbà, kọ́lọ́n má jẹ́ kí Yorùbá wà lẹ́yìn. Àdúrà mi nìyẹn.
Èmi ò rí ibi tí èèyàn ti tún ṣe award dáná pókàn pé ẹ wá lóhun ló ṣe ó ṣe award tí Ìgbòho fi ń sọ̀rọ̀. Ṣé ilé ìdágbòho dúró kó má sọ̀rọ̀ ni? Ẹ ṣe lọ bá Gbòho ńlẹ̀ tẹ́yìn bá lórí láyà. Ẹ ṣe pé Sunday Chief Adéyẹmọ Ìgbòho kẹ́ ẹ lọ bá.
Orúkọ mi ni Wálé Adéọba, tí gbogbo ayé mọ̀ sí Mr Packaging. Èmi ni alága àti olùdarí ètò tá a máa ń ṣe lọ́dọọdún yẹn, award àmì ẹ̀yẹ tó ń pè ní Oya Award, Ògo Yorùbá Award. A ṣe ẹlẹ́ẹ̀kẹjọ lọ ní January 10th, ìyẹn eighth edition tá a ṣe lọ yìí. Níbẹ̀ ni mo ti gbé ẹ̀gbọ́n mi olóyè Sunday Ìgbòho wá gẹ́gẹ́ bí alága, tá a dẹ̀ ṣe tó lárinrin, tí bàbá yìí tó ń dẹ̀ sọ̀rọ̀ jáde. Bóyá ẹ rí fídíò ẹ̀ tó ń go viral. Àtìgbà yìí ni mo ti ń gba ọ̀pọ̀lọpọ̀ ìpè, mo ń gba ọ̀pọ̀lọpọ̀ ìpè. Mo gbà nílé Haúsá, mo gbà ní Yobe, mo gbà ní Kaba, mo gbà káàkiri, mo gbà gan. Lẹ́yìn ìgbà náà, mo ṣáà rí i pé àwọn èèyàn ń threaten mi gan lórí fóònù, pàápàá jùlọ àwọn Fúlàní àtàwọn Yorùbá wa náà wà ń bẹ̀. Fúlàní threaten mi o, wọ́n threaten mi gan. Ètò ọ̀sán láti a máa pẹ́, a máa pa Sunday Igboho, a máa ṣe kinní kan, a máa ṣe gbá kan, a máa ṣàwo. Ẹ gbà mí o, gbogbo Yorùbá, ẹ gbà mí, gbogbo ẹ̀yin Oòduà, ẹ gbà mí. Mo kàn ṣe kí ni, mo need láti sọ ọ̀rọ̀ síta. Mo ti ń dákẹ́ láti jọ ẹ̀, mo need láti sọ̀rọ̀ síta. Ó sú mi o, ó sú mi o. Àwọn Yorùbá wa tún ń pè mí. Ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu gan. Ó jẹ́ nǹkan tó ṣe gbogbo nǹkan tí Sunday, olóyè Sunday Igboho sọ, irọ́ wà ń bẹ̀ ni. Ẹ̀yin Yorùbá lẹ̀ tó wá ń pè mí, lẹ̀ ń threaten mi, lẹ̀ ń threaten mi lórí fóònù kó gbowó fún mi. Olóyè Sunday Igboho gbowó fún mi láti tako government, láti ṣe kíni. Owó wo ló gbé fún mi? Owó wo mo gbà? Ṣáà ṣe ń ṣètò wa ni? Ṣáà lè gbé ẹni tó bá wù wá wá ibi ètò ni? A lè gbé ẹni tó bá wù wá wá ibi ètò nìkan wá sọ̀rọ̀ náà. Ṣálága ò ní sọ̀rọ̀ ni? Ẹ wá náà gbé wa wá, wọn gbowó fún mi láti break Nàìjíríà, láti ṣe kinní kan. Ó sú mi o, ọ̀rọ̀ àwọn Yorùbá wa, ó sú mi o. Àwọn Fúlàní ń pè, ẹ jẹ́ ká tákù wọn. Ẹ̀yin náà tún jẹ́ àwọn Fúlàní, ẹ̀ ń pè, ẹ̀ ń pè lóríṣiríṣi, ẹ̀ ń threaten mi, ẹ̀ ń ṣe gbá, ẹ̀ ń ṣàwo. Kò dá báyìí. Ẹ̀yin Yorùbá, ẹ gbà mí. Ẹ̀yin Oòduà, ẹ gbà mí o. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ gbà mí o. Mo kàn ní láti sọ̀rọ̀ síta ni. Ẹ gbà mí, ẹ gbà mí o, kò yé mi mọ́ o.
Ẹ fi Wálé Adéọba lọ́rùn lẹ̀, ẹ fi lẹ̀. Gbogbo kíní ẹ máa bá a pé kiri, YouTube máa gbé, Facebook máa gbé, everywhere la máa post ẹ̀ sí. Ẹ fi Wálé Adéọba lẹ̀. Òun wà fún promoting ni, ó ti ń ṣe kíní ẹ̀ ti pẹ́. Ó ṣe wá jẹ́gbà tó dórí ìtìgbò tọkọ̀ invite as a chairman lẹ́dẹ̀ wá fẹ́ pọmọ lọ́mọ lẹ́ wá ń lé kiri. Ẹ fi Wálé Adéọba lẹ̀ o. Ẹ jọ́ tó lọ lọ́hùn, ẹ jẹ́ kọ́mọ lọ́mọ live life ẹ̀. Ire o, ire kàbìtì.